Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Our first lesson for the ongoing service shall be found in the book of Hosea. Hosea 11 from the verse 1 to verse 11. Ẹ̀kọ́ kíkà àkọ́kọ́ tí a máa kà fún wa nínú ẹ̀sìn ológo tó ń lọ la máa rí nínú ìwé Hosea. Ẹsẹ̀ Orí 11, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 11 tí mo kà ní èdè Yorùbá.
Orí 11. Nígbà tó kì í sọ ọmọ ìyá rílí wà.
Nígbà tí Ísírẹ́lì wà ní ọmọdé, nígbà náà ni mo fẹ́ ẹ, mo sì pè ọmọ mi láti Íjíbítì jáde wá. Bí wọ́n ti ń pè wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n lọ kúrò lọ́dọ̀ wọn. Wọ́n rúbọ sí Bálímù, wọ́n sì fi tùràrí jóná sí ère fífín. Mo kọ́ Éfrémù pẹ̀lú láti mọ̀, mo dì wọ́n mú ní apá, ṣùgbọ́n wọn kò mọ̀ pé mo ti mú wọn lára dá. Ẹsẹ̀ 4. Mo fi okùn ènìyàn fà wọ́n àti ìdè ìfẹ́.
Mo sì rí sí wọn bí àwọn tí ó mú àjàgà kúrò ní ẹ̀rẹ̀kẹ́ wọn. Mo sì gbé oúnjẹ kalẹ̀ níwájú wọn. Òun kì yóò yípadà sí ilẹ̀ Íjíbítì, ṣùgbọ́n ará Asiria ni yóò jẹ́ ọba rẹ̀, nítorí wọ́n kọ̀ láti yípadà. Ẹsẹ̀ kẹfà. Idà yóò sì máa gbé inú ìlú rẹ̀, yóò sì run ìtìkùn rẹ̀, yóò sì jẹ wọ́n run nítorí ìmọ̀ràn ara wọn. Ẹsẹ̀ keje. Àwọn ènìyàn mi sì tẹ̀ sí ìfàsẹ́yìn kúrò lọ́dọ̀ mi, bí ó tilẹ̀ ṣe pé wọ́n pè wọ́n sí wọ́n pè wọ́n sí ọ̀gá ògo jùlọ, wọn kò jùmọ̀ gbé ga. Èmi ò ha ṣe jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́, Éfrémù? Èmi ha ṣe gbà ọ́ sílẹ̀, Ísírẹ́lì? Èmi ò ha ti ṣe ṣe ọ bí Adma? Èmi ò ha ti ṣe gbé ọ kalẹ̀ sí Seboimu? Ọkàn mi yí nínú mi, ìyọ́nú mi gbiná pọ̀. Ẹsẹ̀ kẹsàn-án. Èmi kì yóò mú gbígbóná ìbínú mi ṣẹ, èmi kì yóò yípadà láti run Éfrémù, nítorí Ọlọ́run ni èmi, kì í ṣe ènìyàn, ẹni mímọ́ láàárín rẹ̀, èmi kì yóò sì wà nínú ìbínú. Ẹsẹ̀ kẹwàá tí ó tẹ̀lé ẹsẹ̀ tí a ti dánu dúró. Wọ́n ó máa tẹ̀lé Olúwa, òun òkè ramúramù bí kìnìún. Òun ó ké ramúramù bí kìnìún. Nígbà tí òun ó ké, nígbà náà ni àwọn ọmọ yóò wárìrì láti ìwọ̀ oòrùn wá. Ẹsẹ̀ kọkànlá tí a ti dánu dúró. Wọ́n ó wárìrì bí ẹyẹ láti Íjíbítì wá àti bí àdàbà láti ilẹ̀ Asiria wá. Èmi ó sì fi wọ́n sí ilé wọn, ni Olúwa wí. Kí Ọlọ́run kó bùkún gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀.
Ará, ẹ jẹ́ kí a máa bá ìsìn wa lọ nígbà tá a máa kọrin sí sọ́ọ̀tì nínú orin wa.
Láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 11. Our second Bible reading for the ongoing summer service shall be taken from the book of John 15, commencing the reading from verse 1 to 11, tó kà ní èdè Yorùbá. Èmi ni àjàrà tó tọ́, bàbá mi sì ni olùṣọ́gbà. Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso, òun ni a ó mú kúrò. Gbogbo ẹ̀ka tí ó bá sì so èso, òun ni a ó wẹ̀ mọ́ kí ó lè so èso sí i. Ẹsẹ̀ kẹta. Ẹ̀yin mọ̀ nísinsìnyí nítorí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín. Ẹ máa gbé inú mi, èmi ó sì máa gbé inú yín. Gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè so èso fún ara rẹ̀ bí kò ṣe pé ó bá gbé inú àjàrà, bẹ́ẹ̀ ni ẹ̀yin, bí kò ṣe pé ẹ bá gbé inú mi. Ẹsẹ̀ karùn-ún. Èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Ẹni tí ó gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Òun ni yóò so èso ọ̀pọ̀lọpọ̀, nítorí ní yíyára yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. Bí ẹnìkan kò bá gbé inú mi, a gbé sọnù gẹ́gẹ́ bí ẹ̀ka, a sì gbé, wọ́n á sì kó wọn jọ, wọ́n á sì sọ wọ́n sínú iná, wọ́n á sì jóná. Ẹsẹ̀ keje. Bí ẹ̀yin bá gbé inú mi, tí ọ̀rọ̀ mi sì ń gbé inú yín, ẹ ó béèrè ohun kan tí ẹ bá fẹ́, a ó sì ṣe fún yín. Nínú èyí ni a yìn Bàbá mi lógo pé kí ẹ̀yin kí ó máa so èso púpọ̀, èyí ó sì jẹ́ ọmọ ẹ̀yìn mi. Ẹsẹ̀ kẹsàn-án. Gẹ́gẹ́ bí Bàbá ti fẹ́ mi, bẹ́ẹ̀ ni èmi sì fẹ́ yín. Ẹ dúró nínú ìfẹ́ mi. Bí ẹ̀yin bá pa òfin mi mọ́, ẹ ó dúró nínú ìfẹ́ mi, gẹ́gẹ́ bí èmi ti pa òfin Bàbá mi mọ́, tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀. Ẹsẹ̀ 11 tó parí ẹsẹ̀ tí wọ́n ti gbé tó parí ẹsẹ̀ ẹ̀kọ́ kíkà náà. Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín, kí ayọ̀ mi kí ó lè wà nínú yín, àti kí ayọ̀ yín kí ó lè kún sí i. Báyìí ni àparí ẹ̀kọ́ kíkà náà. Kí Olúwa kó gbọ́ kó sì ká ọ̀rọ̀ rẹ̀ lókun àyà wa.
Ògo ni fún Bàbá, tí fún Ọmọ, àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo. Ayé àìnípẹ̀kun. Àmín.
Ará, ẹ jẹ́ kí a máa bá ìsìn wa lọ nígbà tá a máa kọrin 537 fún Olúwa.
Hallelujah. Mo jẹ́ kọ́ dansi àtúrí bí wọ́n tún dọdún tó ń bọ̀. Kálàgbà tó tó padà wá. Amen. Yes, that is why they are happy. Yeah, I'm happy as well. Ìwọ tí mi ò bá dùn, o lè bínú jáde. Amen. Àwọn kan ti bínú lọ, ǹjẹ́ mo rí rò rárá? Ṣùgbọ́n àwa tínú rẹ̀ dùn tá a ṣe tọ́lọ́run, inú wa yóò máa dùn síwájú sí i.
Àmín Jésù.
Hello, ohun tí ò bá jẹ́ adùn, amen.
Amen.
Adùn ojú mi jọ. Ohun tí ò bá jẹ́ adùn bó lọ fọyín sí kò lè dùn tó. Ṣé mo purọ́? Wọ́n ní mi ò purọ́. Amen. Ẹ sàmúlẹ̀ lọ látọjọ́ yìí mi rí yín church. Ẹ wọ ẹ̀ sí around. Olúwa tó mú yín padà bọ̀ láyọ̀ kò ní padà lẹ́yìn yín.
Àmín Jésù.
Wọ́n ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé kú ìsinmi òní. Bó o bá di ẹjọ́ ta ẹ̀ka má rí rẹ̀ sọ pé ẹ kú ìsinmi òní.
Ẹ kú ìsinmi òní.
Ẹ ò fẹ́ràn mi, ò fẹ́ràn mi, mo kí ẹ kú ìsinmi òní. Lórúkọ Jésù, òpin ọdún yóò dára fún wa.
Àmín Jésù.
Ọmọ ìgbàlà kí hallelujah tó dára.
Hallelujah.
Ṣe rí bí ìjọ wa ṣe rí, gbogbo wa la mọ̀ pé ìjọ yìí ìjọ aláyọ̀ ni. Olú ìjọ mímọ́ gbọ́, ìjọ ọlọ́lá ni, ìjọ olówó ni. Forget about it. Àwọn kan lè relocate lọ síbi tó jìnnà díẹ̀. Ẹni tó bá relocate lọ síbi tó jìnnà, ó lè má lágbára láti ṣe kíni, láti máa wá ní gbogbo ìgbà. But we still know that they are our members. Lórúkọ Jésù Kristi, ibi tá a fi ṣorí èso ẹ̀ṣẹ̀ òní kọ sí wa láti fi bẹ̀ ṣe ìtẹ̀lẹ̀ o. You see, I thank God for every one of you that is in this church. There could be merriment elsewhere without godliness. There could be food and all that are patrimonial to them elsewhere without the hands of God in it. But I thank God that in this great church, God is manifesting. Alàgbà Raphael wọlé wá. Kò possible kí àwọn ẹ̀wà ń ta kí wọn náà tún wà ń ta. Ẹ bẹ̀rù Ọlọ́run. Mọ́ mi lọ tọ̀ ní tí wọ́n mọ̀mọ́. Àkókò ìtàn ni àkókò tó wà yẹn. Lórúkọ Jésù, ó sọ̀ láyọ̀.
Àmín Jésù.
Ó ṣàmì ó ṣàmì á sọ̀ láyọ̀.
Àmín Jésù.
Somebody shout amen.
Amen.
Mo sọ fún yín gẹ́gẹ́ ṣe mọ̀ pé mi ò rorò púpọ̀. Ṣùgbọ́n máa fi ìjọba ọ̀run kọ́ yín láti ayé yìí lọ. Kí ẹ lè mọ̀ pé ìjọ mímọ́, ìjọ tí Ọlọ́run rán wá sí ayé gba ọgbọ́n ọ̀ṣọ́fà nípa ti ẹ̀mí ni, kì í ṣe nípa ti ara. Ọmọ aráyé wá lérò wípé ìrere ti ọtí tàbí ìrere ti àgbèrè náà, ìrere ti ẹ̀mí ni. Torí ẹ̀mí mímọ́ ni bàbá ọ̀ṣọ́fà fi kó wa jọ. If you are part of us, your spirit will tell you in every day, wherever location you are, that you are part of us. Olú ìjọ mímọ́ gbọ́. Mo ti rí inú àwọn ìjọ yìí tó lọ tó ti padà wá ní ẹ̀mẹ́ta ọ̀sán lójú àlá mi tí mo dẹ̀ lè padà. Kí má bàa tún dẹ́ṣẹ̀ ló jẹ́ kí n sọ. Èmi ràn wà nínú wọn tó ti lọ tí ọkọ̀ ẹ̀ padà síbí tí kò lè lọ. Torí pé ó mọ̀ pé iwájú náà yẹn ò sí lọ. We are practicing celestial, pure celestial here. And everything that has to do with spiritism, that has to do with God, is here. Because mi gba Ọlọ́run mìíràn gbọ́. Ọjọ́ tí mo bá sì ṣetán láti gba Ọlọ́run mìíràn gbọ́ tó lòdì sí Kristi Jésù àti Ọlọ́run olùgbàlà tó dá wa, kí Ọlọ́run pa ẹ̀mí mi run lẹ́sẹ̀kẹsẹ̀. Àmín, bá mi ṣàmín.
Àmín Jésù.
This is it. And so don't believe that you are coming here to serve man. You are not coming to serve me, and I will not allow you to serve me. And that is why next year is going to be a different year entirely. Kékeré lẹ rí. It has happened before this period. Ohun tí ò jẹ́ kádùúrà yín gbà, òun ni Ọlọ́run là fún yín yẹn. Ṣèbí tọ́lọ́run bá sọ pé kẹ́ ṣe báyìí, ṣe bẹ́ẹ̀ ṣe é.
Àfìgbà tẹ́ bá gbọ́ pé ẹ fẹ́ kú. Hallelujah. Ta ló lù kọ́ bẹ̀ yẹn? Ìyá ìlú mi yẹn wọ́n yẹn. Hallelujah ó níbẹ̀ ní òkú ọ̀run kọ́ pé wo tètè kó ìmọ́lẹ̀ 18, ìdá 49, kẹ̀dí ní òkè, kẹ̀dí ní ìsàlẹ̀, kẹfì sí láàárín pẹ̀lú ẹ̀yìn ìbílẹ̀ 28. Hallelujah ó kò gbàdúrà kó fi ikú òjijì ikú fún kò má bàa kú lọ́ọ̀tún la wàá sá eré kàbàkàbà ó lọ sí. Tí wọn bá ti jíṣẹ́ ikú fún ẹ, ọmọ kó yẹ kó sọ lọ́rùn. And I will be the last person to deceive you. I will be the last person to tell you lies. I will tell you, máa fi ìjọba ọ̀run hàn ẹ́ látàyè yìí lọ. So that you will know where you belong to. Me, I'm not for what? I'm not for the people that will cajole you. Wọ́n máa tàn yọ́n máa fọwọ́ ra ẹ lórí. Kọ́ má bàa sọ pé olùṣọ́ nìkan tó fi ṣe mo ṣe pé paparazzi. Torí mo gbà ní experience díẹ̀ láti gẹ irun. Mo ti ń sọ fọ́mọ mi yẹn, youth leader. So fẹ́ kí imagine kí gbogbo ẹ̀yin youth wà bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ kúrò mọ̀ lé yàwó rẹ̀. Kí rùmọ̀ yìí dàbí ètò lè. Ẹ máa níní ẹ mọ̀ sún pọ̀ nígbà yẹn bí rùmọ̀ ẹ̀ sì rí gan nìyẹn. Kí wọ́n ṣe kí ni? Ẹ̀sìnwájú ni ti kí ni? Mi ò tí ẹ̀ mọ̀ pé ẹ mọ̀. A fi ẹjọ́ yẹ àwòdì parí ẹ kò lè gbádìí yẹ. Èmi ò ṣe bàbá òṣì. I will tell you where necessary. Tí bá rí irun orí ẹ̀ tó gùn jù tàbí tó dàbí ta síwín, màá sọ fẹ́ pé kó lọ gẹ̀. Tó bá kọ̀ tó bá gẹ̀, màá fa clipper yọ. Amen.
Amen.
Bẹ́ẹ̀ lérò pé mo kúrò ni. Òun ló jẹ́ gbé aga jáde tí mo ní kọ́ ọmọkùnrin kó jókòó tí mo gbé clipper lé. Ó ju èje lọ. Ẹ máa tiẹ̀ mú gbogbo ẹ̀ púpọ̀ owó ilé mọ̀ ṣá. Ó tó wà lẹ́yìn ẹ̀fà.
Ó ju èje lọ.
Ó ju èje lọ. Ìwọ tó o bá pa òfin Celestial mọ́, tó o rìn bó ṣe tó àti bó ṣe yẹ, wàá dàbí ẹni tó wà lẹ́yìn. Ẹni tó wà lẹ́yìn ṣe bí ẹrú ló máa ṣe àbí? Sọ pé mi ò ní ṣerú ara mi.
Mi ò ní ṣe rárá.
Nínú Celestial mi ò ní ṣerú ara mi.
Nínú Celestial.
Ẹ má fojú kéré mi, mi ò kéré. Hello. Tí mo bá bá ẹ sọ̀rọ̀ tó o bá gbọ́, wàá jáde lọ, wàá tẹ́ wá. Ọ̀pọ̀ ló sì máa lọ tẹ́ padà bọ̀ wá sílé. Sincerely speaking, Ọlọ́run ìjọ mi gbọ́. Because wọ́n ti.
Ó bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Ògo ni fún bàbá. Ògo ni fún ọmọ. Ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́.
Bí ó ti wà látìkọ́ṣe, ó bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Bàbá wa, bàbá wa, bàbá wa, ẹ̀mí mímọ́, àlejò mọ́, àlejò mọ́, gbogbo wa. Mẹ́ta lọ́kan. Aláìsàn. Aláìsàn. Ògùn ni bàbá wa. Bàbá wa, bàbá wa, bàbá wa, ẹ̀mí mímọ́, àlejò mọ́, àlejò mọ́, gbogbo wa. Kọrin. Aláìsàn, aláìnísọ, ògùn ni bàbá wa. Bàbá wa, bàbá wa, bàbá wa, ẹ̀mí mímọ́ àlejò mọ́. Yẹnu àwọn ọ̀run wá sọ ayé mi di mímọ́.
Ìgbàgbọ́, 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 ìgbàgbọ́. Ó yá, ìgbàgbọ́ bá fẹ́ wà lọ́rùn.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.